Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ti náfààní àti máa wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí. Bí mo ṣe máa ń sọ lórí ètò mi, mo máa ń ní ojú tẹ́ máa fi ń wò mí òkú ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ mi òkú ní di láṣẹ Elédùmarè. Ẹ sì ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ ní agbára Ọlọ́run. Níjọ́ tí gbogbo wa bá máa tẹ́wọ́ gba re wa, wọn ò ní fi ikú sọ fún wa lágbára Ọlọ́run. Àá dàgbà, àá dògbó pẹ̀lú àlàáfíà. Ọ̀rọ̀ tí Mohbad la ṣe ń sọ wípé ọmọ kékeré tó jíǹde ayé ẹ̀ tó ń gbèrò wípé ó dọjọ́ kan ọjọ́ kan òun á là láyé, òun á sì lu, òun á jẹ́yàn. Kí ni ká wá ti gbọ́ wípé ikú wọlé, ó mú lọ? Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ tó wo fídíò wa rèé, bá wa subscribe, kó bá wa share, kó jẹ́ bá wa like ẹ̀. Ta ni Wùmí Ìfẹ́dọlápọ̀ Ọlátúnjí? Wùmí Ìfẹ́dọlápọ̀ Ọlátúnjí jẹ́ òṣèré orí ìtàgé. Ó jẹ́ ìyàwó gbajúgbajà Lékan Ọlátúnjí, òṣèré orí ìtàgé náà lòun náà. Ó ṣeni láàánú lọ́pọ̀lọpọ̀ pé ikú òjà gbádùn obì tó gbó. Kí Elédùmarè kó bá wa dáwọ́ afẹ́fẹ́ dúró. Ó ṣeni láàánú púpọ̀ wípé gbogbo ìgbà tí a bá ń gbọ́ kó àwọn èèyàn wa, ìbànújẹ́ ọkàn ló máa ń jẹ́ fún ni. Kò sẹ́ni tó ń gbàdúrà wípé kẹ́ni tóun nífẹ̀ẹ́ kó kú. Bẹ́ẹ̀ sì ni gbogbo àlà ń gbàdúrà wípé ká dàgbà, ká dògbó. Ọmọ́wùnmí Ìfẹ́dọlápọ̀ Ọlátúnjí, ó kú ní at the age of 47 years. Ikú àlìmútù, bí kú bá dé, kò sẹ́ni tó rí tọlọ́jọ́ ṣe. Mi ò mọrú owó tó lè ní, mi ò mọrú ọlá tó lè ní, mi ò mọrú ipò tó lè wà. Tí kú bá dé, kò sẹ́ni tó rí tọlọ́jọ́ ṣe. Kí Ọlọ́run ọba Elédùmarè kó bá wa nu omijé búburú kúrò lójú àwọn mọ̀lẹ́bí Ọlátúnjí àti Ìfẹ́dọlápọ̀. Ẹni ré lọ, ẹni èèyàn pàtàkì lọ, ẹni tí àwọn èèyàn ń wò láwòkọ́ṣe ó lọ. Ó ṣe jẹ́ wípé gbogbo ìgbà tí ikú bá fẹ́ pa èèyàn, á fi ẹni bílẹ̀, á wá mú àwọn èèyàn rere lọ. Ikú kò mọ lówó, bẹ́ẹ̀ sì ni kò mọ lòṣì, kò mọ bọ̀rọ̀kìnní, bẹ́ẹ̀ sì ni kò mọ ẹni tí ó ní, bẹ́ẹ̀ sì ni kò mọ ẹni tí ó ní. Bí ikú bá dé, á sì wọlé, á mú ẹni rere lọ. Ẹni rere ti lọ, ẹni táwọn èèyàn ń wò láwòkọ́ṣe ó ti lọ. Irinwó nígbó, àjànàkú sùn bí ẹ̀fọ̀n, bí a bá tún máa rẹ́rìn, ó tún dojú àlá. Kí Ọlọ́run ọba ọba lọ́jọ́ òní yìí kó bá wa dáwọ́ ibi dúró. Ọlọ́run ọba ọba lọ́jọ́ òní yìí kó bá wa dáwọ́ ibi dúró, kó má fi ikú yìí kó má ṣe ní tẹ̀lé ń tẹ̀lé. Lẹ́yìn àìsàn ráńpẹ́ díẹ̀, ọlọ́jọ́ wọlé, ó mú lọ. Ikú àlìmútù, kò sẹ́ni tó ní kú, bẹ́ẹ̀ sì ni kò sẹ́ni tó ní rọ̀run. Ẹ má jẹ́ ká máa fi kú yọra wa. Gbogbo wa la wáyé ikú, gbogbo wa la jẹ̀sí máa lọ. Bó pẹ́ bóyá, ikú apolówó, ikú apàbọ̀rọ̀ kìíní, ikú apá ẹni tó ní, bẹ́ẹ̀ sì ni ikú apá ẹni tí ò ní. Ilé ayé ẹsẹ̀ mẹ́fà, gbogbo mapámapá, rántí pé jọ́kọ ló máa pàkọ́ tó ní lè pamọ́. Gbogbo mo lè ṣèkà, mo lè ṣèkà, rántí pé jọ́kọ ló máa ṣèkà tó ní lè ṣèmí mọ́. Gbogbo ẹ̀dá tó wọ̀run fẹ̀fẹ̀fẹ̀ bí ẹni tí ò ní kú mọ́, rántí o, ikú tó ń polówó ó máa pa táníkà, bẹ́ẹ̀ sì ni ó máa pa bọ̀rọ̀kìnní. Wọ́n máa ń pòwe kan wípé ikú tó ń pojú gba ẹni, òwe ní pa fún ni. Ìfẹ́dọlápọ̀ Ọlátúnjí, má gbàgbé àwọn ọmọ tó fi sílẹ̀ o. Gbogbo àwọn ọmọ tí Ọmọ́wùnmí Ìfẹ́dọlápọ̀ Ọlátúnjí tó filẹ̀, kọlọ́run jẹ́ wọ́n dàgbà kó dògbò. A sì bẹ́gbọ́n wa náà kẹ́dùn wípé Ọlọ́run ọba ọba lójú ní adáwọ̀ ibi dúró fún wọn. A ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà yín mọ́. Ẹ̀dá tó wá lé ayé tó wọ̀run fẹ̀fẹ̀fẹ̀ bí ẹni tó ní kú mọ́, rántí o, ọjọ́ kan ń bọ̀ tó máa gbápá tó ní ṣe gbé, ọjọ́ kan sì ń bọ̀ tó máa gbẹ́sẹ̀ náà tó ní ṣe gbé. Kí ló wá fẹ́ kó wọ́n sọ lẹ́yìn rẹ̀ tó bá lọ tán? Ẹ̀jẹ̀ àgbáyé ká hùwà rí. A ò ní rí jù báyìí lọ lórí ètò wa lónìí. Ohun tó fa ikú Wùnmí Ìfẹ́dọlápọ̀ Látúnjí, a ó máa bù yín gbọ́ bó bá ṣe ń lọ lórí ètò wa. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti bá wa subscribe àti láti bá wa share fídíò yìí. Ẹ jẹ́ kó dé ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí wọ́n lè mọ̀ wípé ilé ayé yìí àwa nájà ni.